Olúbàdàn mo fẹ́ jẹ, adé Olúbàdàn mo fẹ́ dé.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí Rasheed Ládọjà ti ní láti 30 ọdún sẹ́yìn tí òun ti di ipò Ọ̀tún Olúbàdàn mú ni òun ti fẹ́ jẹ oyè Olúbàdàn tìlú Ìbàdàn. Ládọjà, lásìkò tó bá BBC Yorùbá sọ̀rọ̀, ní lóòótọ́ ni òun gbọ́ awuyewuye nípa àwọn olóyè tí wọ́n fẹ́ máa dé adé, àmọ́ òun kò ní nǹkan ṣe nípa rẹ̀.
Pé pẹ̀lú ògo Ọlọ́run o, láti ìjọ́ keje oṣù tó ń bọ̀, àwọn máa dé adé, torí pé àwọn bẹ gómìnà pé kó jẹ́ káwọn máa dé adé àwọn látijọ́ yẹn, adé àwọn kò pé kájọ Olúbàdàn fà àwọn aládé, kò sọ pé gómìnà fà àwọn aládé o, ó ní káwọn máa dé adé àwọn. Sẹ̀mí pé láyé ìgbà kan báyìí lọ́ndà gómìnà tàná, àbúrò mi kó ló ń bá mi fọrún kẹ́ Ajímọ̀bí, wọ́n fún àwọn kan ládé, wọ́n ní káwọn máa dé adé àwọn, wọ́n sọ pé kí àwọn gbadé mi o. Tí mi máa péjú òótọ́ nù, gbogbo òyìnkù jọ gbé kínní àhesọ ni. Tí èmi kàn ń sọ ni pé sẹ́mà àwọn ìlú kan ti wà ń bẹ̀ kí àwọn Ìbàdàn tó dé. Tá a bá fẹ́ gbé àwọn ìlú yẹn dìde padà, kò sí nǹkan tó wáyé pé wọ́n ń dádé tẹ̀tẹ̀lé ká máa dádé wọn.
Ó ní adé ẹyọ kan ṣoṣo tó ń wù òun dé láti ìgbà pípẹ́ wá ní adé Olú Ìbàdàn, àti pé òun kò nífẹ̀ẹ́ sí adé mìíràn. Bákan náà ló fi kún un pé kí ìjọba gba àwọn tó ní ìfẹ́ láti dé adé gẹ́gẹ́ bí olóyè ní àyè láti dé adé wọn, kì í ṣe adé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yàn fún wọn. Ládọjà ní àwọn olóyè tó bá òun sọ̀rọ̀ ní dídé adé yóò buyì kún àwọn olóyè náà. Àmọ́ ó ní ọba ló máa ń dé adé, àwọn olóyè àgbà kì í dé adé nílùú Ìbàdàn. Ó wáá gba àwọn tó fẹ́ dé adé náà ní àmọ̀ràn láti rí i pé wọ́n so ìlú wọn mọ́ ìlú Ìbàdàn, bí àpẹẹrẹ Oní Ìdó ti Ìdó Ìbàdàn, Oní Ìjàyè ti Ìjàyè Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó gbogbo adé yòókù kò kàn mí bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Àtàdé pálí ni o, àtàdé oníke o. Tó kàn mí ni pé adé Olúbàdàn mo fẹ́ dé.